Ikú Ọ̀làdìpọ̀ Díyà, ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo àwa tó kù láyé. Ní bíi ọdún kan sẹ́yìn tí wọ́n gbàwòrán ọ̀gágun àgbà tẹ́lẹ̀ Ọ̀làdìpọ̀ Díyà jáde lásìkò tó ń ṣọjọ́òbí làwọn tó rí fọ́tò náà ti ń sọ pára bàbá yìí ò yá, bí wọn ò bá sì tètè wá nǹkan ṣe sí i, àfàìmọ̀ kó má jọ̀rọ̀ náà ò bá tọ́lọ́jọ́ lọ. Bẹ́ẹ̀ náà ló sì já sí. Àìsàn náà kò fọ́gá ológun náà sílẹ̀, ọlọ́jọ́ ló dé. Bó bá ṣe pé kéèyàn náwó ni, tó bá sì ṣe kéèyàn lágbára, kò sí bí kò bá ti ṣe mú Díyà lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ńgbàkúgbà tọ́lọ́jọ́ bá ti dé, apá owó kò ká, apá oògùn kò ká, kò sì sálágbára tó lè dá a dúró mọ́. Ẹni tí kú bá kàn ló máa mú lọ. Fún gbogbo ẹni tó bá rántí, ìgbà kan ti wà lẹ́yìn tó jẹ́ tí wọ́n bá ń sọ̀rọ̀ alágbára, igbákejì ẹni tó ní gbogbo agbára jù ńlẹ̀ yìí ní Díyà ń ṣe. Òun ní igbákejì fún Sani Abacha, wọ́n sì jọ ṣèjọba fọ́dún 4 gbáko, tí ò síbi tádàn ń lọ tí ò ní ròfo ọbẹ̀, tó jẹ́ àtológun àtàwọn aráàlú ni wọ́n bẹ̀rù Díyà nítorí ipò tó dìmú nílé ìjọba. Kó tóó wáá di igbákejì Abacha yìí, ó ti ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn rí. Ọ̀pọ̀ èèyàn ni ò sì ní í gbàgbé rẹ̀ lásìkò tó fi ṣèjọba níbẹ̀. Lẹ́yìn náà ló lọ́ọ́ ṣolórí àwọn iléeṣẹ́ ológun ńlá GOC lóye ọ̀gá ológun ńlá ni. Lẹ́yìn èyí lòun àtàwọn Abacha gbàjọba lọ́wọ́ Ernest Shonekan lẹ́yìn tóun ti fìdí hẹ́ kínní náà fóṣù 3 nígbà tí Babangida fèrè burúkú sá kúrò nílé ìjọba ní 1993. Àsìkò tí Díyà ń ṣègbákejì Abacha yìí ló dọ̀rẹ́ àwọn kan tó sì dọ̀tá àwọn èèyàn púpọ̀, pàápàá àwọn aráàlú. Wọn ní kò ran Abiola lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò dúró ti Yorùbá, kò sì tún dúró táwọn mẹ̀kúnnù, nítorí òun náà wà lára àwọn tí wọn ò jẹ́ kí Abacha gbéjọba fábíọ́lá. Ojú ti là báyìí, bẹ́ẹ̀ lọ́pọ̀ ẹ̀rí ló ti fi hàn pé Díyà ṣèwọ̀n tó lè ṣe lórí ọ̀rọ̀ Abiola. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíjọba Nàìjíríà ti máa ń rí, pàápàá irú bá a ti ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí, kò ságbára kan báyìí lọ́wọ́ ẹni tí wọ́n bá fi ṣe gbákejì, bóyá gbákejì gómìnà ni tàbí tààrẹ, tó kọjá irú agbára tọ́gàá ẹ̀ bá fún un. Kò sí gbákejì ààrẹ kan tó tí ì tayọ àṣẹ ọ̀gá ẹ̀. Èyí tó bá ṣe bẹ́ẹ̀, yíyọ ni wọ́n ń yọ wọ́n dànù tí wọ́n sì fẹ́ lòmíì sí i. Nínú ìwé tí bàbá olóṣèlú Ìbàdàn ní Lámìdí Adédìbú kọ kó tóó kú ló ti ṣàlàyé ipa tóun àti Díyà kó láti rí i páwọn yọ Abiola. Ó ní wọ́n ti ṣètò ẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni, wọ́n sì ti ṣètò bí wọ́n ó ṣe gba Abiola kúrò làbújá kó tóó di páwọn ajìjàgbara dá sọ́rọ̀ náà, tí wọ́n sì lábíọ́lá ò gbọ́dọ̀ kúrò ńbẹ̀, ó gbọ́dọ̀ dúró kí wọ́n gbàjọba rẹ̀ fún un ni. Èyí tó kù ìrẹ́gbẹ́ ni o. Ṣùgbọ́n ńgbà náà kò sẹ́ni tó róhun tí Díyà ṣe, aráàlú ò tiẹ̀ gbọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló máa ń lọ nílé ìjọba táráàlú kì í gbọ́ rárá. Ṣùgbọ́n gbogbo ayé ló kúkú tiẹ̀ wá fojú rọ́rọ̀ náà nígbà tábàchà ní kí wọ́n mú Díyà fún pé wọ́n fẹ́ẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ òun. Lójú gbogbo ayé báyìí ni wọ́n ṣe fi Díyà ṣe yẹ̀yẹ́, tí wọ́n kàn lábùkù, tí wọ́n sọ dẹni ìdẹ́lẹ̀, tí wọ́n sì dájọ́ ikú fún un. Níbí ìsílẹ̀kọ́ ńlá míì ti tún wà láyé Díyà yìí. Ẹ̀kọ́ náà sì ni pé ẹni tọ́lọ́run ò bá tí ì pa, ẹ̀dá kan ò lè pa o. Àwọn Abacha dájọ́ ikú fún un, ṣùgbọ́n ẹni tó dájọ́ ikú fún un ló padà kú, tóun sì tún lò odidi ọdún 25 míì láyé lẹ́yìn tí wọ́n ti ṣètò bí wọ́n ti ṣe máa pa á. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọn ò tiẹ̀ ṣe tó bẹ́ẹ̀ fún làwọn ọmọ Abacha ti padà nù, ká má tí ì wá sẹ́ni tí wọ́n láwọn mú kó fẹ́ẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ àwọn. Ṣùgbọ́n wọn ò rí Díyà pa. Kò sí béèyàn ó ti ṣèjọba ní Nàìjíríà tí ó tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Síbẹ̀ ohun tó ṣe pàtàkì ni fún gbogbo ẹni tó bá gbaṣẹ́ ìjọba tàbí tó bá wà nípò pàtàkì kó ṣèwọ̀n tó lè ṣe, nítorí ó gbọ́dọ̀ ṣe é tí gbogbo ayé ò fi rí i pé ó gbìyànjú gbogbo ibi tágbára ẹ̀ dé. Èyí tó tún jọ bí òun, kí kálukú fi ti Díyà ṣọgbọ́n pé bó ti wù ká pẹ́ láyé tó, á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ipòkípò tá a bá sì wà, ká lò dáadáa fún dàgbàsókè àwọn ẹ̀dá, káyé lè sọ nípa tiwa. Díyà ti ṣe tiẹ̀, ó sì ti lọ. Kọ́lọ́run dẹlẹ̀ fún un lọ́nà ọ̀run, kó dá tọmọtaya tó fi sílẹ̀ sí, kó má sì ṣekú ẹ̀ lákùúfà láàrin ìdílé wọn. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.